Ǹjẹ́ ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti ń lórí ọ̀fẹ́ láti gbọ́ mi lónìí. Akíní Ọlámídé yín ní ọba tí ń jẹ́ Abíóyè. Mo tún ti dé lónìí nù lórí ètò tá a pè ní ìrírí mi. Nínú làálàá mi nínú ayé, nínú ìgbòkègbodò mi lókè èèpẹ̀, ẹ tún wá gbóhùn mo bá pàdé o. Lára ohun tí a ṣàkíyèsí pé ó wọ́pọ̀ lóde òní, òun ni ìdílé ẹlẹ́nìkan. Ìyẹn bóyá ìyá nìkan ní tọ́ ọdọ́mọ tọ́, tàbí ìyá tilẹ̀ ti da ọmọ kalẹ̀ fún bàbá, ó ti bá tiẹ̀ lọ. Ìdílé kan ni mo lé oore ọ̀fẹ́ láti ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn la fọ̀rọ̀wérọ̀. Tí kì í bá ṣe ti ọlá Ọlọ́run, bóyá ìdílé tí mò ń sọ nípa rẹ̀ lónìí, ọkọ ìbá ti wà lọ́tọ̀, ìyàwó pàápàá òun náà ìbá ti wà lọ́tọ̀. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ tẹ́tí, ẹ jẹ́ a jọ gbọ́. Kí lohun tó ṣẹlẹ̀? Ẹ wá nǹkan fìdílé, ẹ já mọ bẹ́tò náà bọ̀. Tọkọ-tìyàwó yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o, wọ́n ṣègbéyàwó, wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà náà ni. Ọlọ́run sì kẹ́ wọn díẹ̀ níwọ̀nba. Wọ́n lóore ọ̀fẹ́ láti ní ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ yìí ni ó máa ń ṣe gbogbo iṣẹ́ ilé. Ẹ jẹ́ kí n sọ pé gbogbo iṣẹ́ ilé, pàápàá nípa jíjẹ mímu, ọmọ ọ̀dọ̀ yìí ni ó máa ń wá jíjẹ mímu. Ní òwúrọ̀ ọjọ́ ìsinmi, nítorí ẹlẹ́sìn ọmọ lẹ́yìn Kristi ni wọ́n. Ní òwúrọ̀ ọjọ́ ìsinmi, ẹ̀kọ àti ọ̀lẹ̀ àbí mọ́ínmọ́ín lẹ́yìn ń pè é, òun ni wọ́n máa ń jẹ lọ sí ilé ìjọsìn. Ohun tí ìyàwó yìí ṣàkíyèsí ni wípé tó bá ti di alẹ́, tí wọ́n bá ti jẹun alẹ́ tán, ọmọ ọ̀dọ̀ yìí yóò gbé ẹ̀wà, yóò sá, yóò sì bó o, yóò wá dà á sínú asẹ́, yóò gbé lé orí ibìkan nínú yàrá ìdáná. Tílẹ̀ bá ti mọ́, ọmọ ọ̀dọ̀ yóò ti jí, yóò ti ṣe àwọn ètò tó yẹ kó ṣe. Kí ìyàwó yìí tó jí, yóò ti bá ọ̀lẹ̀ lórí tábìlì ibi tí wọ́n ti ń jẹun, dining. Ohun tó ń ṣẹlẹ̀ kílẹ̀ ò tó mọ́ kò yé ìyàwó. Ọmọ ọ̀dọ̀ yìí ṣe bẹ́ẹ̀, ó tẹ̀síwájú ọdún kìíní, kejì, kẹta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ka ọ̀pọ̀lọpọ̀ ọdún tàbí ká pé àìmọye ọdún. Ọmọ ọ̀dọ̀ yìí ní láti lọ ìrìn àjò. Ọmọ ọ̀dọ̀ yìí ní láti ìrìn àjò lọ sí ìlú abínibí rẹ̀ nítorí pé ara mọ̀mọ́ rẹ̀ ó fà díẹ̀, ó gbáàyè, ó lọ. Ọlọ́run mọ́ fi wá ṣẹ̀sín. Lálẹ́ ọjọ́ Sátidé gẹ́gẹ́ bí ìṣe wọn, ohun tí ìyàwó ṣàkíyèsí ni pé ọmọ ọ̀dọ̀ yóò bó ẹ̀wà yìí, èyí ò tí wọ́n fi ṣe mọ́ínmọ́ín àbí ọ̀lẹ̀sílẹ̀ yìí ń pè é. Ó bó ẹ̀wà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ yìí ti ń ṣe. Ó nà fẹ́lẹ́fẹ́lẹ́ sínú asẹ́. Ilẹ̀ mọ́, obìnrin yìí jí, ó dìde, ó lọ wò ó, ó rí i pé ẹ̀wà sì wà ń bẹ̀. Àá ti gbọ́, ọ̀nà wo là á gbé gbà, kí la ó ti ṣe é? Ó lọ wẹ àwọn ọmọ rẹ̀, ó wẹ ọmọ kìíní tán, ó wá wo ẹ̀wà níbi tó gbé sí, ẹ̀wà sì wà ń bẹ̀. Ṣé a rántí wípé orí tábìlì yìí kan náà ni ọmọ ọ̀dọ̀ máa ń gbé ẹ̀wà lé lálẹ́ tí oníkálukú ó fi lọ sùn. Tílẹ̀ bá ti mọ́, ìgbà tíyàwó tó jí, ọmọ ọ̀dọ̀ yìí yóò ti ṣe àwọn ètò tó yẹ kó ṣe, yóò ti ṣe ọ̀lẹ̀lẹ̀ yìí tán. Ìyàwó rò wípé ó ní màjíìkì kan, pé àràmọ̀ǹdà kan ni ẹ̀wà yìí fi ń di mọ́ínmọ́ín ni. Ọkọ múra tán, ẹ̀kọ ti wà lórí tábìlì. My dear, gẹ́gẹ́ bí èdè tó láwọn ń lò. My dear, ọjọ́ ń lọ, ẹ gbóúnjẹ jáde ká jẹun. Ìyàwó sáré yànnàyànnà, ó wọ kíṣìnì. Ó ní my dear, ẹ dákun, díẹ̀ ló kù, kò tí ì di mọ́ín. Ọkọ tó ní sùúrù díẹ̀ sí i. Ó tún yá, ìyá alámọrín, ẹ gbóúnjẹ wá, ẹ jẹ́ ká jẹ, ọjọ́ la ò gbọ́dọ̀ léètì dé ṣọ́ọ̀ṣì. Ó tún sá wọ kíṣìnì, ó ní kò tí ì di mọ́ín sẹ́ẹ̀, díẹ̀ náà ló kù, kò tí ì di mọ́ín. Nígbà tí sùúrù pin ọkùnrin yìí lẹ́mìí, ìbínú ló fi wọ yàrá ìdáná, sì kíyèsí ọkọ bá ẹ̀wà nínú asẹ́. Tìbínú tìbínú lọkọ yìí fi sọ̀rọ̀. Kò tí ì di mọ́ín, kò tí ì di mọ́ín. Ṣèbẹ́ wà sí ní nínú asẹ́ yìí. Ó ní bẹ́ẹ̀ ni my dear, mo ti gbìyànjú tẹ̀mídé Èkó àbédè ìgbòrèdè ọ̀làjú èdè ọ̀làjú òde òní. Ó ní bẹ́ẹ̀ ni my dear, mi ti gbé síbẹ̀, bọ̀ kò tí ì di mọ́ínì. Mi ti gbé síbẹ̀ látàlẹ́ àná, kò tí ì di mọ́ín. Ọkọ inú bí ọkọ, ọkọ fàbínú yọ, ṣùgbọ́n nítorí pé kò gbọdọ̀ léètì délé ìjọsìn, ó pe bímọ́nú, wọ́n gba ṣọ́ọ̀ṣì lọ. Tìbínú tìbínú ló fi pé olùṣọ́ àgùntàn jọ wọn. Ó ní dádì, gẹ́gẹ́ bí èdè tí wọ́n ń lò, ìyá Alámọ̀rin ó padà sílé wọn. Dádì, ẹ ò ní bìlífù ní tí my dear ṣe lónìí. Ọlọ́run ọba mi gbọ́, yóò padà sílé wọn. Kí ló ṣẹlẹ̀? Ọkọ kó ọkọ rò. Gẹ́gẹ́ bí wọn náà, gẹ́gẹ́ bó ṣe rí lára àwọn náà, olùṣọ́ àgùntàn ó ń yíra ńlẹ̀ fún ẹ̀rín. Ọ̀rọ̀ tó lóko fi ń sunkún tí òkú làparò olùṣọ́ àgùntàn fi ń rẹ́rìn yìí. Ó pe arákùnrin yìí jókòó lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín. Àkótó pa arákùnrin yìí, olùṣọ́ àgùntàn láti pe ìyàwó rẹ̀ yẹn, ìyá Mísàn. My dear, ẹ wá gbọ́, ẹ gbọ́ tàn tí Mr. Alámọ̀rin sọ. Wọ́n ní kò tí ì di mọ́. Ìyàwó náà tó gbọ́, òun náà tó rẹ́rìn àrín tàkìtì. Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n pẹ̀tù sọ́kọ lọ́kàn. Wọ́n pẹ̀tù sọ́kọ yìí wípé bẹ́ẹ̀ kọ́, a kì í dàgbà mọ́ sáwò ó. Ìtẹ́yìn ò bá mèèyàn máa ń kọ́ ni. Ọkọ yarí pé láti yọ ọdún ìṣe kò yẹ kó mọ náà dá. Olùṣọ́ àgùntàn sọ pé bẹ́ẹ̀ ni òótọ́ ni, ṣùgbọ́n kò tí ì pẹ́ jù. Tẹ́ bá lẹ́ lé ìyàwó yín lọ lónìí, ẹ wojú táwọn èèyàn ó fi máa wò yín. Oṣù ònùdí, èèyàn mélòó ló fìdí hàn pé dí rẹ̀ mọ́? Nítorí náà ẹ kọ́ wọn ni. Ọkọ ìyàwó yìí kò ní òmíràn láti ṣe ju wípé kó gbà sí olùṣọ́ àgùntàn rẹ̀ lẹ́nu lọ, nítorí pé ó fi ọ̀wọ̀ fún olùṣọ́ àgùntàn rẹ̀ dáadáa, ó bọ̀wọ̀ fún olùṣọ́ àgùntàn rẹ̀ dáadáa. Wọ́n délé. Ọkọ ló wá pé ìyàwó lẹ́yìn tí ìyàwó olùṣọ́ àgùntàn ti bá a sọ̀rọ̀ tán nílé ìjọsìn, ló wá ṣàlàyé fún un. Tó o bá ti bó ẹ̀wà tán, ó lọ̀ ọ́ ni. Tó o bá lọ̀ ọ́, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣẹ̀ṣẹ̀ wá gbé lé ná. Lẹ́yìn tó bá jiná, òun ni ó tó wá di mọ́ín. Nítorí náà kì í sàràmọ̀ǹdà àbí màjíìkì kankan ni ọmọ ọ̀dọ́ wa tó lọ sí abúlé wọn ń ṣe o. Àwọn ìgbésẹ̀ tí ó máa ń gbé nìyí. Ọkọ wa gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Bóyá aago 5 lọ́kọ ti fi iṣẹ́ wọlé tẹ́lẹ̀, ó gbìyànjú ń wọlé láago 4. Yóò dáná, yóò wá ohun tí wọ́n jẹ, wọn àti ìyàwó wọn jọ wà ní yàrá ìdáná títí tọ́mọ ọ̀dọ̀ náà fi dé. Látìgbà náà ló ti pé ìyàwó ń wọ ilé ìdáná pẹ̀lú ọmọ ọ̀dọ̀ yìí. Mo lè sọ lónìí wípé ìyàwó yìí ó ti di ìyàwó ọlọ́wọ́ síbí. Ẹ̀yin náà ẹ wò ó, ọ̀rọ̀ tí ò tọ́rọ̀, ọ̀rọ̀ bíntín ò ní kì bá da ilé wọn rú. Ọ̀rọ̀ bíntín ò ní kò bá da ìgbéyàwó wọn rú. Sẹ́yìn náà wá rí wípé àìmọ̀ wọn ara ẹni, àìmọ̀ ìwà ara ẹni, àìmọ̀ ìgbésẹ̀ tó yẹ ká gbé tàbí tó kàn láti gbé ní ń da ọ̀pọ̀ ìdílé rú lónìí. Tó bá fi sọ́dọ̀ wọ náà bẹ́ẹ̀, wọ náà má dúró lórí pé kò tí ì di mọ́ín. Ìyàwó ilé, ẹ má jẹ́ ká ya ayọ̀ àyọ̀pọ̀rá. Ọkọ wa lówó ń tòótọ́, ó fi gbogbo ẹ̀rọ wa lọ́rùn, ṣùgbọ́n ohun tí a ò bá mọ̀, jẹ́ káwa náà ká gbìyànjú ká rí wípé a mọ̀ ọ́n kó tó di pé yóò bọ́ sórí. Kọ́rọ̀ wa mọ́ dàbí ti arábìnrin òun tó ń sọ pé kò tí ì di mọ́ín ní ẹ̀wà tó gbé sínú asẹ́ lórí tábìlì ní yàrá àdáná, ní sáré lọ sókè, ní sáré lọ sódò, tí ń pariwo kò tí ì di mọ́ín. Lónìí àtọkọ àtìyàwó yìí wọ́n ń gbégbé àlàáfíà tí kò sì sí ìjà tàbí ìta láàrin wọn mọ́. Láti ìgbà náà tí mo ti ń sọ̀rọ̀ yìí, ọmọ ọ̀dọ̀ kọ́ ló ń dáná mọ́ nínú ilé yìí. Ó lè ran ìyàwó lọ́wọ́ ní yàrá àdáná, ṣùgbọ́n ìyàwó náà ti wá rí gẹ́gẹ́ bí ojúṣe òun. Ṣé rí i pé ìrírí yìí ó tún kì í síbẹ̀? Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, Ọlámídé Ọlábàtà, yóò sì dára fún wa. A ò ní nàkàtà ká tó rò mí o. Èmi a máa gbàdúrà wípé àgbàrá kì í fòkòtò Ire ayé wa kò ní fò wá. Jẹ́ tí ìgbà míì tá a tún fi pàdé, ẹ̀sìn ní mọ̀gùn sáwọ́.